Shahr Magifirati, Shahr Kiyamati, Shahr Ibada, Shahr Sadaqah, Shahr Iman, and so on and so forth. And there's a special night in Ramadan called Laylatul Qadr. Laylatul Qadr khairun min alfi shahr. Tanazzalu malaikatu waruhu fiha biizni rabbihim min kulli amr. Salamun hiya hatta matla'il fajr. Allah ya Ramadan, Allah. Allah ya Faratali, Allah. Amilatai, Allah. Sharul Magifirati, Allah. Ramadan, you are so majesty, Allah. Ah, you are so generous, Allah. Sharul Magifirati, Allah.
Alájà wa yẹ ìyá yìí sí.
Sharul Allah.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Ìjọba ìjà gbọ́dọ̀ ń tóbi. Ṣe rí ibi tí ọ̀rọ̀ gbé dé báyìí?
Ẹgbẹ́ ká pẹ́ ní kejì náà kọ́ ṣe papọ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹ, ó yá, ó yá.
Alájà Fauziya, ó yẹ gbé wa lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. I seek refuge with Allah from the cursed Shaitan. Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the most munificent and the most merciful. Al-Hadith, the word of the Prophet. And Abu Hurairah, Allah Ta'ala anhu, narrated from Abu Hurairah. إذا دخل شهر رمضان فتحت أبواب السماء فحصلت
Ẹ jẹ́ agbọ́lọ̀ tóbi dáadáa. Ẹgbọ́lọ̀ tóbi. Ẹgbọ́lọ̀ tóbi.
Ìjọba ìjà gbọ́dọ̀ ń tóbi dáadáa. Ẹ gbọ́dọ̀ ń tóbi. Ó yá mọ̀ pa lọ. Yóò sì gẹ̀ tiẹ̀. Bismillah.
Was the heaven are open and the hell are closed and the devil are chained.
Jọ̀wọ́ ìjà gbọ́dọ̀ ń tóbi.
Àgbàlagbà mi ò lè rí kà.
Ìmọ́lẹ̀ àdùkẹ́ ni kò ní wọ́ ọ̀kùn láyé láyé. Alibarika Nabi Muhammad. Bẹ́ẹ̀ ọba wúrí àwọn ọmọ yìí náà inú ó sì mọ̀ ọdún ni pé Ọlọ́run sọmọ mi lọ́mọ.
Alájì Fásì.
Sọmọ mi lọ́mọ. Ṣèbí ọkàn ló bí màsí dàtú sọmọ mi lọ́mọ. Sọ wípé o sọmọ mi lọ́mọ.
Sọ́mọ Fauziya.
Sọmọ mi lọ́mọ. Sọmọ mi lọ́mọ. Ṣèbí kan ló bí fàṣíyàtú sọmọ mi lọ́mọ.
Ọmọ ọjọ́ òní.
Ọlọ́run sọmọ mi lọ́mọ o. Sọmọ mi lọ́mọ.
Yẹ́pà sàwámà.
Sọmọ mi lọ́mọ. Sọmọ mi lọ́mọ. Ṣèbí ọ̀kan ló bí màsí dàtú sọmọ mi lọ́mọ.
Sọ́mọ mi lọ́mọ àdùkẹ́.
Ẹ bá ń yẹ wọn sí dáadáa pẹ̀lú wọn gidi.
Alájà Rukaya.
Ẹ ṣe bẹ́ẹ̀ ọ̀kan ló bí màsí àtúnṣọmọ mi lọ́mọ.
Àkọ́bí sọ́mọ mi lọ́mọ. Sàwámà sọ́mọ mi lọ́mọ. Sọ́mọ mi
lọ́mọ o. Sọmọ mi lọ́mọ. Ṣèbí ọ̀kan ló bí fàṣí àtúnṣọmọ mi lọ́mọ rẹ̀. Sọmọ mi lọ́mọ o.
Sọ́mọ
mi lọ́mọ. Ṣèbí ọ̀kan ló bí màsí dàtú. Bàbá mísọ́nà àgbà fún gbogbo RDFC Ní tilé toko worldwide pátá wọ́n ní.
Ní tilé toko.